Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùn bí ṣe dáadáa la bá gbogbo lé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bàbá Tinubu tuntun jẹ́ ọwọ́ ọmọ kọ o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti jẹ́wọ́ ọmọ kọ, wọ́n ti yọ Fúlàní, wọ́n ti yọ Fúlàní tó jẹ́ Chief of Defence Staff, wọ́n ti yọ dànù, wọ́n ti fi ọmọ Yorùbá sí. Bàbá Tinubu ti rí wípé ó dàbí pé ẹ̀yin ará bí ẹ fẹ́ gbọ́n, ó dàbí ẹ̀ ń jà fúnra yín, ẹ fẹ́ jà fún àwọn ọmọ ìlú. Ìyà tó ń jẹ ọmọ Yorùbá ti pọ̀ jù, àbí báwo lẹ ti ṣe rí sí? Lọ́wọ́ yìí pẹ̀lú ròyìn breaking news lélẹ́yìí o. Bàbá Tinubu ti yọ former Chief of Staff Mustapha Musa, Christopher Musa, wọ́n ti yọ dànù gẹ́gẹ́ bí Chief of Defence Staff. Wọ́n ti fi ọmọ Yorùbá tàtà sí. Bẹ́ẹ̀ ni, gbogbo yín lẹ fẹ́ mọ ẹni náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà tún ṣe lọ, bàbá Tinubu ti fi General Olúfẹ́mi Olúyẹdé, wọ́n ti fi jẹ Chief of Defence Staff. Wọ́n ti yọ Musa, wọ́n ti yọ dànù. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, a mọ̀ pé àwọn Fúlàní wọ́n á tún fẹ́ gbógun. Àwa náà la mọ nǹkan tó ń ṣẹlẹ̀. One thing táwa mọ̀ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wípé ẹ lè predict bàbá yẹn o. Bẹ́ẹ̀ ni, ẹ lè predict bàbá yẹn. Àwọn Fúlàní wọ́n máa ti rò pé àwọn ti jẹ lọ. Gbogbo wa náà la mọ̀ bí gbogbo ẹ ṣe ń lọ látijọ́ yìí tí wọ́n ń pa ọmọ Yorùbá ń pakúpa. Ṣùgbọ́n bàbá Tinubu ronú sí pé dúró náà, kí ló ń ṣẹlẹ̀ náà? Bọ̀bọ́ ta fi jẹ oyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ yìí tó tẹ̀ jẹ́ pé ó dàbí àwọn family ẹ̀ gan, àwọn ló ń pa àwọn ọmọ mi nípakúpa. Ẹ jẹ́ ń yọ wèrè dànù. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, breaking news ni o. Tinubu sacks CDS Musa, replaces him with Oluyede. Yes, according to the news, President Bola Ahmed Tinubu has made changes in the hierarchy of the service chiefs in furtherance of the effort of the federal government of Nigeria to strengthen the national security architecture. The president appointed General Olufemi Oluyede to replace General Christopher Musa as the new Chief of Defence Staff. Yes, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ nìyẹn, ó ti wá yí everybody báyìí. Ká máa wo nǹkan tó tún wá fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ó ti fi hàn wípé bàbá Tinubu, wọn ò fẹ́ranù. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé àṣé bàbá yìí, dàbí ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Fúlàní ni o. Èwo ni pé kí àwọn ìjọba kí wọ́n máa ṣe peace meeting pẹ̀lú àwọn agbésùmọ̀mí? Chief of Defence Staff, kí ni iṣẹ́ ẹ? Ìwọ ló yẹ kó tẹ̀síwájú, ìwọ ló yẹ kó tiẹ̀ kó fi, no, kó fi ìlànà tó dáa kó fi hàn àwọn èrò ẹ̀yìn. Àà. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, nílé lóko lọ́nà lájò níbikíbi tá a bá bára wa, ká máa wo ohun tí ó tún fẹ́ ṣẹlẹ̀ ní ìlú yìí, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ, kò tẹ́ wa lọ́rùn. Kán máa pa àwọn èèyàn lọ́tùn, kán máa pa àwọn èèyàn lósì. The same former chief of staff, ó ti di former chief of staff yìí, tí gbogbo yín mọ̀ sí Christopher Musa, òun náà ló ń pariwo pé òun àmì ìfẹ́ rí ẹnikẹ́ni kó gbébọn nígbà tí wọ́n lọ, tí wọ́n pa àwọn ọmọ ìpínlẹ̀ Benue ń pakúpa. Òun yìí kan náà ló ń dánu tó ń pa tó ń ṣe gbogbo ẹ̀. At the end of the day, ṣó tán bókù, wọ́n ti yọ ẹ́ dànù. Ọmọ Yorùbá ló wà wà níbẹ̀ báyìí o. Ẹ má, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má dojú tira yín o. General Olúyẹdé, congratulations, at least ẹ̀yin náà ti wà níbẹ̀ nìyẹn. A fẹ́ rí yàtọ̀. Bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ gbọ́dọ̀ wà lórí bó ṣe ń lọ. Káwọn Fúlàní kan kó ẹrù wọn ká tẹ̀. In fact, a fẹ́ mọ bí gbogbo ẹ ṣe fẹ́ rí sìn. Gbogbo bí wọ́n ṣe ń wọlé sí ìpínlẹ̀ Kwara, tó ń wọlé sí gbogbo àwọn ilẹ̀ Yorùbá. Eléyìí tí wọ́n tẹ̀ tún sọ pé àwọn agbésùmọ̀mí wọ́n ń bọ̀ ní ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Kogi. Ó tẹ̀lé jẹ́ pé ìdí ẹ̀ náà ni bàbá Tinubu ṣe ní pé Ẹ̀dùn náà ó dàbí àwọn Fúlàní, ẹ̀yin lẹ ń ṣe ìpàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí. Ó dàbí pé orí yín ò fẹ́ pé. Bàbá Tinubu ti ṣe bẹbẹ o, wọ́n ti yọ bàbá yìí dànù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kan sára sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé àbí ẹ yọ wọ́n dànù, because àwọn arábí yìí kọ́ má lọ máa kó bọ́wọ́bọ́wọ́ bá wa, àbí kọ́ má lọ máa kó bọ́wọ́bọ́wọ́ bá wa, ká máa wo bí ó ṣe fẹ́ lọ. Lọ́wọ́ yìí a tẹ̀ tí ń gbọ́ àwọn awuyewuye kankan táwọn Fúlàní ti ń sọ pé ẹ ti lọ yọ èèyàn wa kúrò, ẹ má worry, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ká kan sára sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bàbá ti jẹ́wọ́ ọmọ kọ. Bẹ́ẹ̀ ni, ó fi hàn pé bàbá Tinubu ò kí ń ṣe ọmọ àlè. Kò yé yín? Ẹ̀hẹ́n. Ó ti mọ̀ pé bàbá yìí ò ń ṣe ọmọ àlè. Ara nǹkan táwa ń sọ nìyẹn. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ jẹ́ ká máa tún máa fi àdúrà máa ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, because èyí tó da ni àwa fẹ́ kí wọ́n ṣe. Àwọn èèyàn tí wọ́n ti táwọn arábí ti pa ń pakúpa ó ti pọ̀ jù. Àá. Láti ìgbà táwọn arábí ti wà ńbẹ̀, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí. Ó wá kàn dàbí pé bàbá yìí ò wá ṣiṣẹ́. Bàbá yìí wá rò pé àìdúró náà o, pé àwọn arábí yìí pẹ̀lú gbogbo akitiyan mi, wọ́n kàn ń ba iṣẹ́ mi jẹ́ ni. Láti ìgbà tí aláyé ti dáyé, a ò tí gbọ́ ibi tí wọ́n ti ní pé àwọn ìjọba máa máa negotiate pẹ̀lú agbésùmọ̀mí. Kò ṣẹlẹ̀ rí. Èwo ni kí ẹ máa ṣe negotiation pẹ̀lú agbésùmọ̀mí láyé, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Ìdí rèé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n fi wá wò pé dúró náà o. Ọjọ́ tá a bá rí ibi, ọjọ́ náà ni ibi ń wọlẹ̀. Ẹ̀yin tó jẹ́ wípé à ń try àti accommodate yín, ẹ̀yin gangan ni ẹ tún wá ń ṣe àṣemáṣe nínú ìlú. Ẹ wo bí gbogbo wọn ṣe gba ìpínlẹ̀ Kwara. Ẹ wo ìlú Ìlọrin, bọ́n ṣe gbà mọ́ àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Ọlá wípé ọmọ Yorùbá accommodate wọn, bọ́n ṣe máa ń ṣe kiri nìyẹn. Lánàá náà ni mò ń ṣàlàyé pé bàbá gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ gbọ́dọ̀ máa rọra ṣe eléyìí táwọn Fúlàní tí wọ́n ń gbé yín mọ́ra, tó ń fún yín tọ̀bánù, tó ń ṣe bíi pé èèyàn wọn, èèyàn yín làwọn jẹ́. Irọ́ ni o. Tán bá ti lè wọlé tán báyìí, wọ́n máa ń yàtọ̀ ni. Bẹ́ẹ̀ ni, tán bá ti lè wọlé tán síyàn lára, wọ́n lè bá yín ṣeré ọdún 10. Bẹ́ẹ̀ ni, 20 ọdún gan. Ẹ máa rò bí èèyàn gidi, ṣùgbọ́n tí wọ́n máa change lásán bẹ́ẹ̀ máa pé, àh, ẹni tó jẹ́ táwa jẹ́ ẹjọ́ wà fún 20 years mà ní ó máa change ẹ̀ mọ́ wa lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìwà wọn nìyẹn. Ìwà wọn ni o, àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ nílé lóko lọ́nà lójó lọ́dọ̀, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Àní jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹnà. Ẹni tó bá lámábọ̀là ní dé bá kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.